Dúpẹ́ Onítìrí kùkùté aṣẹ́wó Abíọ́lá. Láàyè tiẹ̀, èmi mọ̀ dáadáa dáadáa dáadáa. Kùkùté aṣẹ́wó Abíọ́lá. Àwọn tó máa lọ ń tò síbi tí àwọn tó bá fẹ́ fẹ́ Abíọ́lá ń gbà yẹn, tó máa lọ tò síbi tábíọ́lá ti máa rí wọn. Irú ẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Ọkọ ọ̀rẹ́ mi, ẹni tó ọ̀rẹ́ mi. Dúpẹ́ Onítìrí kùkùté aṣẹ́wó Abíọ́lá. Ẹ̀yin lẹ ráàyè tiẹ̀, èmi mọ̀ dáadáa dáadáa dáadáa. Kùkùté aṣẹ́wó Abíọ́lá. Àwọn tó máa lọ ń tò síbi tí àwọn tó bá fẹ́ fẹ́ Abíọ́lá ń gbà yẹn, tó máa lọ tò síbi tábíọ́lá ti máa rí wọn. Irú ẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Ọkọ ọ̀rẹ́ mi, ẹni tó ọ̀rẹ́ mi. Dúpẹ́ Onítìrí kùkùté aṣẹ́wó Abíọ́lá. Ẹ̀yin lẹ ráàyè tiẹ̀, èmi mọ̀ dáadáa dáadáa dáadáa. Kùkùté aṣẹ́wó Abíọ́lá. Àwọn tó máa lọ ń tò síbi tí àwọn tó bá fẹ́ fẹ́ Abíọ́lá ń gbà yẹn, tó máa lọ tò síbi tábíọ́lá ti máa rí wọn. Irú ẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Ọkọ ọ̀rẹ́ mi, ẹni tó Dúpẹ́ Onítìrí kùkùté aṣẹ́wó. Onítìrí kùkùté aṣẹ́wó Abíọ́lá. Ẹ̀yin lẹ ráàyè tiẹ̀, èmi mọ̀ dáadáa dáadáa dáadáa. Kùkùté aṣẹ́wó Abíọ́lá. Àwọn tó máa lọ ń tò síbi tí.
The network must show. Àwa la máa borí ẹ̀. The network must show.
Dúpẹ́ Onítìrí kùkùté aṣẹ́wó Abíọ́lá. Ẹ̀yin lẹ ráàyè tiẹ̀, èmi mọ̀ dáadáa dáadáa dáadáa. Kùkùté aṣẹ́wó Abíọ́lá. Àwọn tó máa lọ ń tò síbi tí àwọn tó bá fẹ́ fẹ́ Abíọ́lá ń gbà yẹn, tó máa lọ tò síbi tábíọ́lá ti máa rí wọn.
Tó máa gbà kọjá.
Irú ẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Ọkọ ọ̀rẹ́ mi, ẹni tó ọ̀rẹ́ mi.
Ìyá tó bẹ̀rẹ̀ sọ dáadáa.
Dúpẹ́ Onítìrí kùkùté aṣẹ́wó Abíọ́lá. Ẹ̀yin lẹ ráàyè tiẹ̀, èmi mọ̀ dáadáa dáadáa dáadáa. Kùkùté aṣẹ́wó Abíọ́lá. Àwọn tó máa lọ ń tò síbi tí àwọn tó bá fẹ́ fẹ́ lọ tò síbi tábíọ́lá ti máa rí wọn. Irú ẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Ọkọ ọ̀rẹ́ mi, ẹni tó ọ̀rẹ́ mi. Voice note mi yìí, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ta ló send eléyìí? Ẹ kó Onítìrí jáde síta. Ìgbòho ti ṣe tiẹ̀ kó náà. Àwọn kíní interim government adélé tán náà ń bọ̀, àwọn dà kó jáde kó lead wọn, àbí ṣe bẹ́ẹ̀ kó ló wà.
Bá network ìwé o.
Goat kó dẹ̀ wá kó wálé náà as well. Ẹ kú iṣẹ́ o, Ṣọlá kò gbọ́dọ̀ pé ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ kú àìrí ni àìbéèrè ẹni. Délẹ̀ lérè ní ayọ̀ àtàlàáfíà gbogbo àwọn ti rí yẹn. Ṣe mọ̀, ojú ló ń tì wọ́n, wọn ò mọ nǹkan tó máa ṣe mọ́ pẹ̀lú irọ́ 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 tí Dúpẹ́ ń pa fún wọn, tó ń parọ́ mọ́rọ́. Ọ̀rẹ́ mi yẹn sọ fún mi pé ó purọ́ ju kí ló dálẹ̀ lọ.
Àwọn náà ti mọ̀.
Ìfẹ́ ó lọ fẹ́.
Ìyẹn ni pé Kì í ṣe pé ṣe ń da nǹkan rú.
Ọkọ ọ̀rẹ́ mi yẹn dókítà ni. Àfẹ́sọ́nà, ó ń ṣiṣẹ́ ní ITT. Bí Dúpẹ́ ṣe lọ fẹ́ nìyẹn tó dáàrin wọn rú. Lọ fẹ́ ọkọ ọ̀rẹ́.
Ó ga o.
Dúpẹ́ ń pa fún wọn tó ń parọ́ mọ́rọ́. Ọ̀rẹ́ mi yẹn sọ fún mi pé ó purọ́ ju kí ló dálẹ̀ lọ. Ọkọ ọ̀rẹ́ mi tó yẹ kọ́rẹ́ mi fẹ́, ó lọ fẹ́. Ọkọ ọ̀rẹ́ mi yẹn dókítà ni, ó àfẹ́sọ́nà, ó ń ṣiṣẹ́ ní ITT. Bí Dúpẹ́ ṣe lọ fẹ́ nìyẹn tó dáàrin wọn rú. Lọ fẹ́ ọkọ ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ̀. It is well. Lórí burúkú. Dúpẹ́ Onítìrí kùkùté aṣẹ́wó Abíọ́lá. Ẹ̀yin lẹ ráàyè tiẹ̀, èmi mọ̀ dáadáa dáadáa dáadáa.
Ẹ bá ti tètè sọ fún wa.
Kùkùté aṣẹ́wó Abíọ́lá.
Àwọn tó máa lọ ń tò síbi tí àwọn tó bá fẹ́ fẹ́ Abíọ́lá ń gbà yẹn, wọ́n máa lọ tò síbi tábíọ́lá ti máa rí wọn.
Tí Abíọ́lá bá fẹ́ gbà.
Irú ẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Ọkọ ọ̀rẹ́ mi, ẹni tó ọ̀rẹ́ mi mọ́ pẹ̀lú irọ́, irọ́, irọ́ tí Dúpẹ́ ń pa fún wọn, tó ń parọ́ mọ́rọ́. Ọ̀rẹ́ mi yẹn sọ fún mi pé ó purọ́ ju kí ló dálẹ̀ lọ. Ọkọ ọ̀rẹ́ mi tó yẹ kọ́rẹ́ mi fẹ́, ó lọ fẹ́. Ọkọ ọ̀rẹ́ mi yẹn dókítà ni, ó àfẹ́sọ́nà. Ó ń ṣiṣẹ́ ní ITT. Bí Dúpẹ́ ṣe lọ fẹ́ nìyẹn tó dáàrin wọn rú. Lọ fẹ́ ọkọ ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ̀. It is well. Lórí burúkú, aṣẹ́wó, aṣẹ́wó játijàti. Dúpẹ́ Onítìrí kùkùté aṣẹ́wó Abíọ́lá. Ẹ̀yin lẹ ráàyè tiẹ̀, èmi mọ̀ dáadáa dáadáa dáadáa. Kùkùté aṣẹ́wó Abíọ́lá. Àwọn tó máa lọ ń tò síbi tí àwọn tó bá fẹ́ fẹ́ Abíọ́lá ń gbà yẹn, tó máa lọ tò síbi tábíọ́lá ti máa rí wọn. Irú ẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Ọkọ ọ̀rẹ́ mi, ẹni tó ọ̀rẹ́ mi mọ́ pẹ̀lú irọ́, irọ́, irọ́ tí Dúpẹ́ ń pa fún wọn, tó ń parọ́ mọ́rọ́. Ọ̀rẹ́ mi yẹn sọ fún mi pé ó purọ́ ju kí ló dálẹ̀ lọ. Ọkọ ọ̀rẹ́ mi tó yẹ kọ́rẹ́ mi fẹ́, ó lọ fẹ́. Ọkọ ọ̀rẹ́ mi yẹn dókítà ni, ó àfẹ́sọ́nà. Ó ń ṣiṣẹ́ ní ITT. Bí Dúpẹ́ ṣe lọ fẹ́ nìyẹn tó dáàrin wọn rú.
Ó hijack ẹ̀. Bó ṣe bó ṣe hijack amúlùdùn.
Lọ fẹ́ ọkọ ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ̀. It is well. Lórí burúkú, aṣẹ́wó, aṣẹ́wó játijàti.
Kai.
Dúpẹ́ Onítìrí kùkùté aṣẹ́wó Abíọ́lá.
Kai.
Ẹ̀yin lẹ ráàyè tiẹ̀, èmi mọ̀ dáadáa dáadáa dáadáa. Kùkùté aṣẹ́wó Abíọ́lá. Àwọn tó máa lọ ń tò síbi tí àwọn tó bá fẹ́ fẹ́ Abíọ́lá ń gbà yẹn, wọ́n máa lọ tò síbi tábíọ́lá ti máa rí wọn.
Wọn.
Irú ẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Ọkọ ọ̀rẹ́ mi, ẹni tó ọ̀rẹ́ mi mọ́ pẹ̀lú irọ́, irọ́, irọ́ tí Dúpẹ́ ń pa fún wọn, tó ń parọ́ mọ́rọ́. Ọ̀rẹ́ mi yẹn sọ fún mi pé ó purọ́ ju kí ló dálẹ̀ lọ. Ọkọ ọ̀rẹ́ mi tó yẹ kọ́rẹ́ mi fẹ́, ó lọ fẹ́. Ọkọ ọ̀rẹ́ mi yẹn dókítà ni, ó àfẹ́sọ́nà. Ó ń ṣiṣẹ́ ní ITT. Bí Dúpẹ́ ṣe lọ fẹ́ nìyẹn tó dáàrin wọn rú. Lọ fẹ́ ọkọ ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ̀.
Kai.
It is well. Lórí burúkú, aṣẹ́wó, aṣẹ́wó játijàti.
Játijàti.
Dúpẹ́ Onítìrí kùkùté aṣẹ́wó Abíọ́lá. Ẹ̀yin lẹ ráàyè tiẹ̀, èmi mọ̀ dáadáa dáadáa dáadáa.
Ẹ bá ti sọ fún wa tẹ́lẹ̀.
Kùkùté aṣẹ́wó Abíọ́lá.
Oh my God.
Àwọn tó máa lọ ń tò síbi tí àwọn tó bá fẹ́ fẹ́ Abíọ́lá ń gbà yẹn, wọ́n máa lọ tò síbi tábíọ́lá ti máa rí wọn.
Kà síwájú.
Irú ẹ̀ ní Dúpẹ́ Onítìrí.
Kai.
Ọkọ ọ̀rẹ́ mi, ẹni tó ọ̀rẹ́ mi pa fún wọn, tó ń parọ́ mọ́rọ́. Ọ̀rẹ́ mi yẹn sọ fún mi pé ó purọ́ ju kí ló dálẹ̀ lọ.
Àwòsùbíláì.
Ọkọ ọ̀rẹ́ mi tó yẹ kọ́rẹ́ mi fẹ́, ó lọ fẹ́.
Ó hijack ẹ̀.
Ọkọ ọ̀rẹ́ mi yẹn dókítà ni, ó àfẹ́sọ́nà.
Kai.
Ó ń ṣiṣẹ́ ní ITT.
International
Bí Dúpẹ́ ṣe lọ fẹ́ nìyẹn tó dáàrin wọn rú. Lọ fẹ́ ọkọ ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ̀.
Kai.
It is well. Lórí burúkú, aṣẹ́wó, aṣẹ́wó játijàti.
Kai.
Dúpẹ́ Onítìrí kùkùté aṣẹ́wó Abíọ́lá.
Ẹ máa bá mi love ẹ̀, like ẹ̀, ẹ share ẹ̀.
Ẹ̀yin lẹ ráàyè tiẹ̀, èmi mọ̀ dáadáa dáadáa dáadáa.
This is one of the evidence tá à ń wá. Ìyẹn ni wípé kì í ṣe pé Dúpẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń da nǹkan rú. Ẹ̀gẹ́ mọ̀ dàrú, mo ti sọ tipẹ́tipẹ́ pé ẹ̀gẹ́ mọ̀ dàrú ó ń bẹ nínú ayé Dúpẹ́ Onítìrí. Ibi tẹ́ ẹ bá ti bá Dúpẹ́ Onítìrí, ẹ lè rí nǹkan tó dára ń bẹ̀.
Aṣọ ti palace ti Àkúrẹ́ fún yín, aṣọ ti OPC, bó ṣe da OPC rú, aṣọ fún yín. Spirit yẹn náà ló gbé wọ àárín Yorùbá Nation tọ́lọ́run ò fún ṣe. Ìgbà tó rí pé òun ò rí dàrú, ló wá ran kankan mọ́ bàbá Professor Banji Akíntóyè àtolóyè Chief Sunday Ìgbòho Òòṣà, àwọn tọ́lọ́run ọba mìíràn, tọ́lọ́run ọba mi kó kọ́kọ́rọ́ yẹ̀ lé lọ́wọ́ pé ó yá, ẹ máa tú ọkọ̀ yìí ṣò, ẹ̀yin ni mo fà lé lọ́wọ́. Dúpẹ́ Onítìrí sọ wọ́n di ọ̀tá wa. Ìyẹn ni pé ibi tí ẹ bá ti rí Dúpẹ́ Onítìrí, ẹ máa da nǹkan rú ni. Ó máa èmi rèé o, mo gbójú síta lóòótọ́, mi jẹ́ nǹkan kan, but mo jẹ́ kan nínú àwọn tó gbójú síta. Masbi ó gbójú síta, Òmeyọ̀ ó gbójú síta, Ọmọlúkà ó gbójú síta, Lady K, majority of us, Ìmọ́lẹ̀, ìyá ọmọ Ọbásanjọ́, wọ́n gbójú síta. Èmi wà ládó ní capital Ekiti State. Níbo ni Dúpẹ́ Onítìrí wà? Ó wà ní Ìkẹjà, Amẹ́ríkà, Ìkẹjà, United States of America. Àbí kí ló dé tí ò fi gbójú síta, tó bá mọ̀ pé iṣẹ́ ọwọ́ òun dá òun lójú pé lóòótọ́ lódodo tó ń gbé dání, iṣẹ́ àmúyangàn tó máa so èso rere fún gbogbo ọmọ Yorùbá ló ń gbé jáde, ló ń gbé dání? Kí ló dé tí ò gbójú síta? Kí ló dé tó ń sápamọ́? Torí pé ó mọ̀ pé iṣẹ́ ọwọ́ òun ò ṣe é rí. Aláàtí màdírẹ́sì ẹ, Adéníran Ògúnsọ̀yà, number 9, ẹ bá mi wá kàn, ẹ wá kàn. Adéníran Ògúnsànyà, ẹ wá bẹ́ẹ̀ kàn, ẹ wá bẹ́ẹ̀ kàn. Ẹni tó yẹ kí gbogbo Yorùbá ká kógi àtàdá ká lọ kó bá ń lé, ká lù pamọ́nú lé, ó ń sọ pé òun fi ọlọ́pàá halẹ̀ mọ́ èèyàn, òun máa mú Masbi, òun máa mú Òmeyọ̀, bàbá Èkìtì, gbogbo àwa. Ó ní kúre Dúpẹ́ Onítìrí. Ẹ̀mí dagboru tí ń bẹ nínú ayé ẹ̀yẹ ilé ló máa fi ṣe àṣemọ́ èyí tó dọ́wọ́lé, ìtajọ wà nínú ẹ̀, àtàwọn tó ń kó jẹ, àtàwọn tó ń parọ́ fún gbogbo yín. Eégún yín ò tún ní ṣẹ́yọ ní ilẹ̀ Yorùbá mọ́. Eégún yín ò tún ní ṣẹ́yọ ní ilẹ̀ Yorùbá mọ́. Àwa ti mọ̀ yín.
Kùkùté aṣẹ́wó Abíọ́lá.
Ṣe ń gbọ́?
Àwọn tó máa lọ ń tò síbi tí àwọn tó.
Ẹ rí i pé ìyá mi tó ń sọ̀rọ̀ yìí, ó mọ̀ dáadáa, ó mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mọ̀ tó ti ń sọ fún wa ń gbà yẹn lọ́run tá à ń pariwo síta, ẹ ẹ̀ mọ̀, ẹ ẹ̀ gbàgbọ́. Àwa dẹ̀ mọ̀ pé ìwà ò ní foní wàhálẹ̀. Bàbá mi Shakiru Azeez, ojú òní tì yín. Ìwà ò ní foní wàhálẹ̀. Ó fẹ́ bà ọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ní, ṣùgbọ́n Ọlọ́run ò fún ṣe. Ìyá mi Kíkẹ́ lọ́mọ Abdu ẹ̀ẹ́jèrè, ìyá mi Táíwò Kíkẹ́ Fásánmi, gbogbo yín pátápátá ni mo kí. Akimu Umar, sọmọ Yorùbá máa jẹ́ Umar, bó sásá bẹ́ẹ̀, bó jẹ́ ọ̀tá, àrá máa sán o. Àṣé ọ̀tá ni. Ìwà òní fo ní wàhálẹ̀. Ṣẹ́gbọ́n tí ìyá yẹn sọ? Ẹ jẹ́ kí n gbé láti bẹ̀rẹ̀.
Onítìrí kùkùté aṣẹ́wó Abíọ́lá. Ẹ̀yin lẹ ráàyè tiẹ̀. Èmi mọ̀ dáadáa dáadáa dáadáa.
Ok, ẹ rí i pé èmi mọ̀ dáadáa dáadáa. Ìyá yẹn tẹra mọ́, ó ní àmì ìdánilójú pé òun mọ̀ dáadáa. Bẹ́ẹ̀ lóòótọ́ ni. In 80s, bí around 85, tí Abíọ́lá wá sí Adó wa níbà yìí, sí University, Èkìtì State University, gbàyẹ oúnjẹ University of Adó Èkìtì. Wọ́n gbà tó ti gbọ́ pé Abíọ́lá bẹ̀ wá wo àwọn onídìí bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀ tó ti tò sójú ọ̀nà pé tó bá kọjá rí wọn, wọ́n dẹ̀ mọ̀, wọ́n máa arákùnrin yẹn pé olójú kò mú ò lọ ni, bí òun kò lọ. Ìyá ẹni ní ara àwọn tó máa ń tò síbi tó bá mọ̀ pé Abíọ́lá fẹ́ gbà ní Dúpẹ́ Mirage nìkan, ara ìkan lára wọn ló jẹ́. Kà síwájú.
Kùkùté aṣẹ́wó Abíọ́lá. Àwọn tó máa lọ ń tò síbi tí àwọn tó bá fẹ́ fẹ́ Abíọ́lá ń gbà yẹn, tó máa lọ tò síbi tábíọ́lá ti máa rí wọn. Irú ẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Ọkọ ọ̀rẹ́ mi, ẹni tó rẹ́ mi.
Bóyá Màá ti gbọ́, ìyá mi yóò dá fún yín.
Dúpẹ́.
Bóyá ìgbà tí Abíọ́lá kú tán Kẹ́ mọ̀ pé mo ti sọ fún yín pé ńgbà tán bá sí òkú Abíọ́lá, oyún ló gbé wá síbi burial ground yẹn ní ọjọ́ tó ń sin Abíọ́lá. Àwọn tó bá package oyún yẹn tán bá dé kinní mọ́kù tí wọ́n táwọn ènìyàn ò ní fi mọ̀ pé yes, èyí lóyún sínú, torí pé wọ́n mọ̀ pé Abíọ́lá wà nínú detention, nínú detention l'Abíọ́lá kú sí. Kò dẹ̀ possible, kò lórí ọ̀fẹ́ àti lọ sí Àbújá. Kò tí ẹ̀ sẹ́ni tó mọ̀ pé ó jẹ́ kan nínú àwọn ìyàwó Abíọ́lá that time. Àwọn tó bá package oyún yẹn ká má bàa mọ̀, wọ́n ti kàn sí wa, wọ́n ti kàn sí wa. Mi tí ní dárúkọ ẹ̀. Ẹ jẹ́ kó jáde síta kó deny, kó tẹ̀ jáde síta pé n tí bàbá Èkìtì sọ irọ́ ni, ohun tí Masbi ń sọ irọ́ ni, ohun tọ́mọlúkà ń sọ irọ́ ni, pé bàbá Èkìtì sọ wípé o nígbà tí wọ́n ń sin òkú MK, bó ṣe máa ń pè é, tó ń sin òkú MK, oyún ló gbé wá bẹ́ẹ̀, oyún ló gbé wá bẹ́ẹ̀. Àwọn tó bá package ẹ̀, ẹ mọ̀ kìíní tán náà àwọn obìnrin máa ń wọ̀ ọgbà ẹ̀ lọ tó máa fún inú papọ̀ tí wọ́n ní mọ̀ pé ó wà nínú oyún. Àwọn yẹn ti contact wa, wọ́n ti pè mí, mo mọ̀ wọ́n dáadáa, wọ́n mọ̀ mí, tẹ́lẹ̀ ti fún wa ní details. Olùṣọ́gá, you are welcome. Kó jáde síta, mo kó jáde jáde, kó gbójú síta. Kì í ṣe fọ́ọ̀sì nìkan. Ẹ ṣáà ń wo èmi alẹ́ báyìí tí máa ṣe program lálẹ́ lẹ́ lè má rojú mi. Ẹ ṣáà ń wo mi pé mo gbójú síta báyìí, kó náà gbójú síta pé n tí bàbá Èkìtì sọ yẹ o, irọ́ ni. Èyí tí màá bí ń sọ nípa mi náà, irọ́ ni. Èyí tí Ọmọlúkà ń sọ, tí Lady K sọ, tí Yorùbá Wuyì sọ, irọ́ ni. Èyí tí Yèyé Dáre sọ, Yèyé Dára sọ, irọ́ ni. Èyí tí Kòìkí sọ, kó jáde síta kó deny ẹ̀ tán bá bí dáa. Amẹ́ríkà ní 50 states. Dúpẹ́ Onítìrí create another one now. Tán bá bí yín léèrè ní question kó tán bá bí question nínú exam pé how many states America have, it's not more than 50 o, ó ti di 51. Ìkẹjà ti wà nù ẹ̀, Ìkẹjà, United States of America, látọwọ́ Dúpẹ́ Onítìrí, ẹni tí irọ́ ti ba yí ẹ̀ jẹ́. Màmá kan máa ń pa, ó máa ń dàṣà kan gbà ẹ́ lọ nígbà tá a wà ní Ìjẹ̀ṣà Tẹ̀dó. A ní àdògán ni anybody can tógi sí, torí àwọn ọmọ kéékèèké tó wà ń bíbà yìí kọ́mọkọ wà ń kọ̀kúkọ. A ní àdògán ni anybody can tógi sí, àdògán ni anybody. Ó fẹ́ Tanko Àyùbá, ó fẹ́ Abíọ́lá, ó kò lórí Abíọ́lá, ó lọ sọ́dọ̀ ọba Àkúrẹ́, kò rí ọba Àkúrẹ́ fẹ́. Ń dábàá wà díẹ̀ dáadáa, bóyá ó fẹ́ ó nà sí bàbá Frederick Fáṣẹ̀hún. Bàbá yẹn wá sọ pé èmi òun ló fi betray bàbá yẹn, ló fi betray bàbá yẹn. Fóònù má ikú o, má ikú o, ló fi betray bàbá. Ẹ tún wá gbọ́ eléyìí, ó tún lọ fẹ́ dókítà ní dókítà, bíyá dókítà yẹn gan ló fún lóyún, bíyá dókítà ọkọ rẹ̀ ló fún lóyún.
Tí wọ́n mọ nǹkan tó máa ṣe mọ́ pẹ̀lú irọ́, irọ́, irọ́ tí Dúpẹ́ ń pa fún wọn, tó ń parọ́ mọ́rọ́. Ọ̀rẹ́ mi yẹn sọ fún mi pé ó purọ́ ju kí ló dálẹ̀ lọ.
Ó purọ́ ju sùtánì lọ.
Ọkọ ọ̀rẹ́ mi tó yẹ kọ́rẹ́ mi fẹ́, ó lọ fẹ́. Ọkọ ọ̀rẹ́ mi yẹn dókítà ni.
Ṣé gbọ́?
Ó àfẹ́sọ́nà, ó ń ṣiṣẹ́ ní ITT.
Another one.
Bí Dúpẹ́ ṣe lọ fẹ́ nìyẹn tó dáàrin wọn rú.
Ẹ̀yẹ gbọ́.
Lọ fẹ́ ọkọ ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ̀. It is well. Lórí burúkú, aṣẹ́wó, aṣẹ́wó játijàti.
Ẹ ṣe ìyá mi, gbogbo ohun tá à ń gbọ́ lọ́tún, tá à ń gbọ́ lọ́sì, ó tó láti la ọmọ Yorùbá lójú pé Dúpẹ́ Onítìrí have nothing to offer us ju irọ́. Àwọn tó sọ wípé bàbá Akíntóyè wọ́n slow, wọ́n slow, ẹ̀ẹ̀mẹ́yẹ gbà, ẹ̀ẹ̀mẹ́yẹ oṣù tó ti ń pariwo Adélé, Adélé láti January, oṣù keje la wà yìí o. Lórí ọ̀rọ̀ Adélé náà fi gbé náà fi declare ní October. Ṣé October ní àbí November? November 20. Wọ́n ṣe reclaim ní December, occupy ní oṣù wo? February. Ẹ padà lẹ́yìn Dúpẹ́, kò ní nǹkan kan. Dúpẹ́ ò ní oore kan tó máa ṣe fọmọ Yorùbá. Ẹ tètè já padà. Mo ti sọ lánàá, ẹ fi tìjú kárùn.
Kẹ́ bẹ̀lẹ́dà kẹ́ gbogbo ẹni bá fẹ́ níwú lórí kì í fàbùkù kan owó ìwú orí. Gbogbo ẹ̀yin tí Dúpẹ́ Onítìrí ti fi yín tó ti fi yín kọlu bàbá Akíntóyè, tó fi yín kọlu olóore. Lóòótọ́ ẹ lè lówó lẹ́nìí, ṣùgbọ́n ẹ mọ̀ bọ́lá yín ṣe máa rí. Àwọn àgbàdo àkọlà yín ó burú o, ṣùgbọ́n iṣẹ́ tí olóyè Ìgbòho ń ṣe, tó fi gbogbo ara ẹ̀ ńlẹ̀ tó ń ṣe, tí iṣẹ́ tí àrọ́mọdọ́mọdọ́mọ yín máa jẹ́ inú ẹ̀ ni, tó jẹ́ pé táyé bá ń jáyé, àti àrọ́mọdọ́mọ tèmi àtàrọ́mọdọ́mọ títí yín, àjọ máa jèrè ẹ̀ ni. Onídúpẹ́ Onítìrí gbógun tì tó ń parọ́ fún yín, kò sádélé kankan níbi kan o. Ẹ má torí pé mo ti tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ìtìjú lélẹ̀. Ẹ padà. Ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ náà nìyẹn. Ìkejì, ó fẹ́ fi ìrìn àjò náà sun yín. Dúpẹ́ fẹ́ fi ìrìn àjò òmìnira yẹn, ó fẹ́ fi sun gbogbo ọmọ Yorùbá ni. Ẹ jẹ́ àfojúmọ́nà ibi tá à ń lọ. Let us establish where we are going and focus our attention to Baba Akintoye and Olóyè Chief Sunday Igboho. Bí àwọn ọmọ Ìgbò ṣe máa ń pe Igboho, àwọn ọmọ Ìgbò a máa sọ wípé tó bá jẹ́ pé àwọn náà ní èèyàn bíi tolóyè Ìgbòho ni, bó ní ìrìn àjò wọn ìbá ṣe dùn tó. Ẹ mọ̀jọ́ táwọn ti bẹ̀rẹ̀, ẹ mọ̀jọ́ táwa bẹ̀rẹ̀, ohun tí àwa achieve, àwọn ò achieve ẹ̀. Ìyẹn ló ń ta Dúpẹ́ lára, ìyẹn ló ń fọ́ Dúpẹ́ lórí. Dúpẹ́ fẹ́ kéré níbi tí ò ṣe sí, ṣùgbọ́n Ọlọ́run ọba mi tí kìí ṣe ọba ìkà, bàbá tí kìí gbẹ̀bí fáláre. And I challenge Dúpẹ́ today kó jáde síta, kó má fọlọ́pàá halẹ̀ mọ́ wa mọ́. Ìkan nínú àwọn boys ẹ̀ pè mí lénìí, mo dẹ̀ ti sọ wípé adó lèmi wà, ṣèbí kì í ṣe pé ẹ̀ṣẹ̀ yẹn náà yẹn wá. Èyí tẹ́ ẹ rán nígbà yẹ, ẹ tún contract ara yín kẹ́ máa bọ̀. Ẹ mọ̀ pọ́lọ́run ò kọlà. Àtẹ̀yìn àtẹ̀yìn tẹ́ rán bọ̀, ẹ mọ̀ pọ́lọ́run ò kọlà. Abẹ́òkúta ni Masbi wà, Oǹdó lọmọlúkà wà. Ẹ má ẹ̀jẹ̀ kan máa bọ̀. Kí Dúpẹ́ ìyá yín gan kó gbójú síta. Ó lè ní ọ̀dọ́kọ, aṣẹ́wó, olóṣó, dàgbòrú, ó dalé onílérú, ó dọ̀nà ọlọ́nà rú, ó da palace rú, ó da OPC rú, ó ló tún fẹ́ da ọjọ́ ọ̀la Yorùbá rú. Ìṣẹ̀dá Yorùbá ò ní fún ọ ṣe. Dúpẹ́ Onítìrí, àtiwọ́ àtàwọn tó ń tẹ̀lé yín lẹ́yìn, tó ń tẹ̀lé yín lẹ́yìn, tó ń lò àwọn tó ń lò bí ọkọ́ àti àdá, tẹ́jọ́ ń lu ọmọ Yorùbá ní jìbìtì lọ́wọ́lọ́wọ́, tẹ́ ń pariwo ẹ dá owó, ẹ yá Yorùbá lówó, àwọn adelé yín fẹ́ wọlé. Gbogbo yín pátápátá, inú ẹ̀wọ̀n lẹ máa kú sí, inú ẹ̀wọ̀n. Bí Nàìjíríà gọọmẹ̀ntì bá fẹ́ mú yín, àá pariwo lé wọn lórí. Inú ẹ̀wọ̀n lẹ máa kú sí. Ọ̀dọ́kọ alábàjọ níjọ́ tí ìjìnlẹ̀ ṣó irun orí ẹ̀ tó ṣó ẹ̀, àwa rí i pé ṣó ọmọbìnrin àṣẹ pancake. Ọ̀pọ̀ Ọlọ́run ló ní kó òyìnbó ṣe powder, kó ṣe pancake. Ńgbà tán máa ṣó gbogbo irun orí, ó ti jẹ, ó ti yán tán. Èkìtì ń bíbẹ̀ á ní obìnrin tó bá ti ń dọ́kọ ẹ̀ nírun lórí. Obìnrin kì bá ti dọ́kọ kì í yá pé obìnrin kì bá ti dọ́kọ ṣe ni irun orí rẹ̀ máa ń yán. Alábàjọ tí irun orí Dúpẹ́ Onítìrí fi yán, alábàjọ tí Dúpẹ́ Onítìrí ò nírun lórí, alábàjọ tí jẹ tó fi ń wí kótókótó. Ẹ mọ̀ pé ẹni táyé ẹ ti bàjẹ́, ẹni táyé ẹ ti bàjẹ́, àwọn tó bá yí ká afẹ́káyé títí wọn náà ò bàjẹ́ ni. Ní Yorùbá fi ń sọ wípé dàbí ti dà. Ẹ jẹ́ fún mi ní one, ẹ fún mi ní a second, ẹ fún mi ní a second. Ẹ má bínú, mo ń bọ̀ o. Ẹni títí ẹ ná.
Àwa ò ní gbà kókó náà mọ́ títí wa. Bàbá mi Frank Abiola, you are welcome. He have nothing. Irọ́ yẹn náà ni múlẹ̀ Èkìtì. Àwọn kọ́bìnrin bá ti parọ́, ẹ̀ jalè, ọ̀dẹ̀ ẹ̀ dọ́kọ. Kọ́bìnrin bá dẹ̀ ti dọ́kọ, irun orí wọn máa ń yán ni. Gbogbo yín náà lẹ́rí nígbà tí ìjìnlẹ̀ ṣó ẹ̀ níjọ́ àná. Wọn lè fi tá mi lọ́rẹ́ kí n gbà á. Kó jáde síta gẹ́gẹ́ bí ènìyàn, kó jáde síta. Adó lèmi wà ní Èkìtì State capital, Adó lèmi wà. Kó náà jáde síta níbi tó wà, kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó má threaten, don't threaten. Tó bá dá lójú lóòótọ́ pé Amẹ́ríkà ló wà, aṣáàrá àwọn tó máa jáde síta táwọn ya fọ́tò. Kò sí bó ṣe ya fọ́tò, kó dé kó ṣe fídíò níta pé ẹ wo àwọn tó sọ pé Ìkẹjà ni mo wà o, ó ń rè o. Àmọ́ bí background Amẹ́ríkà ṣe máa rí. Kó ṣe fídíò, live video. Wọn bí kú. Olórí burúkú ni, ẹjá padà lẹ́yìn ẹ̀. Kò fẹ́ kí Yorùbá ó gbẹ́rù dórí ló fi ń pariwo. Ṣe rí àdírẹ́sì ẹ̀tẹ́gbẹ́ síta yóò dùn ún. Kò síbi tó lè sá sí mọ́. Ó mọ̀ pé àṣírí ti tú, ó mọ̀ pé àṣírí òun ti tú. Àwa ní ká má padà lẹ́yìn ẹ̀ tó ló ti ba nǹkan tó dára jẹ́ mọ́ wa lára. Ọdún 1 àtoṣù 3 ọ̀tọ̀ọ̀tọ̀ ní Dúpẹ́ Onítìrí fi dá wa dúró sójú kan, tó ń pa irọ́ mọ́ irọ́, tó ń yí irọ́ mọ́ irọ́. Ẹ̀rí wà pé o lè ní Dúpẹ́ Onítìrí. Ẹ̀rí wà pé Dúpẹ́ Onítìrí máa ń dalérú ni, ó máa ń dọ̀nà rú ni. Ẹ̀rí wà pé Dúpẹ́ Onítìrí máa ń dẹgbẹ́ rú ni. Ẹ̀rí wà pé Dúpẹ́ Onítìrí máa ń dàlúrú ni. Ah. Hello, ìyá mi. Sorry o. Hello. Yes ma. Yes ma. Yeah. Bẹ́ẹ̀ni, màá pè yín padà. Yes ma. Ẹ̀rí wà pé olè ní, ó máa ń dà lóru ni, ó máa ń dọ ẹgbẹ́ rú ni, ó máa ń ba ayé aláyé jẹ́ ni. Dúpẹ́ Onítìrí máa ń fọwọ́ aago ìrìn àjò ènìyàn sẹ́yìn. Ẹ̀rí wà. Dúpẹ́ Onítìrí dẹ̀ máa ń jalè. Petition ó fi ja gbogbo ọmọ Yorùbá lólè ni. Àwọn tó dẹ̀ ránṣẹ́ ló kólé lọ́wọ́. Kó jáde síta, kó jájọ sọ face to face. Kì í ṣe kéènìyàn kan wá kó àìdì síbi kan. Bàbá mi, ẹ ti sọ, ẹ mọ́ blame ìjìnlẹ̀. Ẹ̀ẹ̀mẹ́yẹ oṣù tó lò lẹ́wọ̀n ni gbà tó dé, kò sí nǹkan kan lọ́wọ́ mọ́. Dúpẹ́ Onítìrí ló ń bọ̀. So ẹ rí i pé wọn mummy, mummy wa, mummy, mummy. Dúpẹ́ Onítìrí ló ń bọ̀. Aláyé bíbàjẹ́ ní gbogbo wọn. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́yìn fẹ́ kí Yorùbá náà ò rí ògo lò, ẹ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Àwọn tọ́lọ́run gbé ọ̀nà yẹlé lọ́wọ́, àwọn tọ́lọ́run sà ní ẹ̀sà, tọ́lọ́run mark orúkọ wọn. Ọlọ́run mọ̀ọ́mọ̀ mark orúkọ Mósè ni, orúkọ Ẹ́rọ́nì, Árónì àti Joshua, pé ìwọ Joshua àti Árónì o, ẹ ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Mósè. Ọlọ́run mọ̀ọ́mọ̀ yan olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tí bàbá Akíntóyè ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò mọ̀. Tí ò bá jẹ́ wípé olóyè Ìgbòho wà lẹ́yìn bàbá Akíntóyè, wọ́n ti fẹ́ pa bàbá yẹn tipẹ́. Wọ́n ti fẹ́ pa á. Wọ́n gbéṣẹ́ ilé, wọ́n gbérú iṣẹ́ yẹn lérú àwa ẹ̀ lọ́wọ́ pé tán bá ti lè rí olóyè Ìgbòho àti bàbá Akíntóyè separate, wọ́n lè ráyè dí pẹ̀lú bàbá dáadáa. Ṣùgbọ́n.
Ṣùgbọ́n ọmọdé Yẹmọ sọ wípé ní inú ìran tí òun ti jáde wá, wọn yìí dalẹ̀ olóore, òun ò dẹ̀ ń yájú sí àgbà. Ẹni bí ní Dúpẹ́ Onítìrí tó yẹ kí gbogbo ọmọ Yorùbá ó sá fún. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò tí ì mọ̀, wọn àti mọ̀ o, wọn àti mọ̀. Mo ti sọ lánàá, gbogbo àwa tá a sọ pé Yorùbá ló kàn, Yorùbá ló kàn, àtẹ̀yìntẹ̀ ń lé ipò, wọn á yìí máa gbé ọ̀pọ̀lọpọ̀ nínú yín àlọ́ rámirámi ni n tí Dúpẹ́ Onítìrí dẹ̀ ń fẹ́ fún yín nìyẹn. Ṣùgbọ́n tẹ́yìn ò mọ̀, tẹ́yìn ò mọ̀, òun lẹ ti gbọ́ lẹ́nu àwọn tó mọ̀ dáadáa pé ṣé mọ̀ pé lẹ́yìn àwárí yèdè kiri yẹn ní àgbèbí ní Ìjẹ̀ṣà Tẹ̀dó, hòtẹ́ẹ̀lì kan wà ń bẹ̀. Tá a bá ń lọ sọ́jà báyìí, ẹ máa rí àwọn yẹn máa dúró sẹ́gbẹ̀ẹ́ yẹn. "Ọ̀gá, I dey available, I dey available, see me now, I dey available." Ẹ náà wọ́n máa lọ, wọ́n máa park tí ò sí bẹ̀ mọ́. "I dey available, I dey available." Irú iṣẹ́ yẹn ni Dúpẹ́ Onítìrí ń ṣe. Àṣírí tú finally. Ẹgbọ́ tó bá ti rí pé Abíọ́lá ń bọ̀, wọn àwọn alọ́wọ́sọ tí ò ṣe kínní náà. Ẹ mọ̀ pé kò ga. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn tí ò bá ti ga, Ọlọ́run máa fún wọn lẹ́bùn ìdí. Iṣu ìdí wọn báyìí rabàtà rabàtà ni ló máa rí. Ìdí yẹn l'Abíọ́lá rí pé tó ṣẹ́jú wákò wákò pé ẹ bá mi kọ́ ọmọ yẹn wá nínú mọ́tò kíkóbò háì, tọ́lẹ́tì kíkóbò háì. Kò lórúkọ rere, kó jáde síta kó wá dìnnà ẹ̀. Ẹ̀rí ẹ̀ wà, ẹ̀rí wà ńlẹ̀, ẹ̀rí wà ńlẹ̀. Ìyá tó ń sọ̀rọ̀, ìyá àmọ́ra rí òun lẹ́tún gbọ́ tó sọ síta yìí. Ẹ ṣé jàre bàbá mi MK, I'm available. Ẹ ṣé, wọ́n yẹn máa ń ṣe lélẹ́yìí. Ẹ bí ó ṣe ga yẹdẹ̀ rèé, ìdí kan lébè ni ìdí yẹn lẹ́mkiri wa ló ránjú mọ̀kàmọ̀kà sí. Ó fìdí ń ba yí aláyé jẹ́. Kó ṣẹlẹ̀, kó lè ṣẹlẹ̀ nínú ìran Yorùbá yìí. Wàá padà síbi tó ti wá, wàá wọlé bí àrìrá ni. So gbogbo ẹ̀yin tẹ̀sí ń tẹ̀lé lẹ́yìn tó jẹ́ pé ó wù yín lótìtọ́ àti lódodo kí ìran Yorùbá ó dúró, ẹ̀yin náà nífẹ̀ẹ́ sí ẹ padà lẹ́yìn Dúpẹ́. Ẹ jẹ́ kí Dúpẹ́ ó pòfo délẹ̀. Ẹ fi Dúpẹ́ àti ìjìnlẹ̀ Wálé Àlí, mo ti dárúkọ, mo list gbogbo orúkọ wọn. Kò yẹ kí àwọn tí ò tó ogún kan máa dà wá láàmú, kó dẹ̀ máa bà ọjọ́ ọ̀la wa jẹ́. Orílẹ̀-èdè wa la fẹ́ gbà. Ẹ wá wo ìgbà tí Dúpẹ́ Onítìrí wọlé, ọwọ́ tó gbé wá, Mrs. I dey available. Ẹgbọ́n tí ìyá yẹn sọ, ó ní àwọn tó máa ń dúró síbi tán bá mọ̀ pé Abíọ́lá fẹ́ kọjá níbẹ̀ ló ti rápálá wọnú ayé Abíọ́lá. Tẹ́ bá wá díẹ̀ dáadáa, ó wà lára àwọn tó pa Abíọ́lá, torí gẹ̀rẹ̀ gẹ́rẹ́ tó bẹ̀rẹ̀ sí í fẹ́ Abíọ́lá tàtó ní gẹ́rẹ́ tó bẹ̀rẹ̀ sí í fẹ́ Abíọ́lá ló tún pàdé Tanko Ayuba. Ẹ dẹ̀ mọ̀ pé kíní pọ́nrán àwọn Fúlàní bó ṣe máa ń rí leléyìí, ló tún pàdé Tanko Ayuba, tó tún di pé ìyẹn tó jẹ́ general, ṣé brigadier general ni àbí major general, ojú ẹ̀ tó ràn mọ́ pàkópàkó. Ó tún kò lọ́dọ̀ Tanko Ayuba, ó dọ̀dọ̀ dókítọ̀. Òun lẹ gbọ́ tí ìyá yìí ń sọ lẹ́ẹ̀kan. Aláyé bíbàjẹ́ ni Dúpẹ́ ò ní ayé eré kan lọ́dọ̀. Dúpẹ́ ò ní ayé eré kan tí ènìyàn lè fi yangàn. Kò ní ayé eré kan. He did not have any àkọọ́lẹ̀ rere kan tí ènìyàn lè sọ wípé yes. Abẹ́ ẹgbẹ́ abẹ́ ìdáhùn, àwa la máa decide. Lóòótọ́ ló ti tọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú yín jẹ.
Ló ti fadélé ó ló ti fadélé halẹ̀ mọ́ yín. Kí ló dé tẹ̀ ń tẹ̀lé ń tẹ̀ ẹ̀ rí? Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé Dúpẹ́, ta nínú yín wo ló ti rí sójú rí? Majority àwa tá a dìde lénìí tá là ń ṣe Yorùbá Nation, 85% ti wa pátápátá, torí ọmọ Adéyẹmọ. Nígbà tó ọmọ Adéyẹmọ dìde la fi ń tẹ̀lé, la fi join Yorùbá Nation. 85%, nígbà tó rí pé ọmọ Adéyẹmọ dé, wọ́n darapọ̀. Nígbà wo lẹ rí Dúpẹ́ ní títì rí? Rally wo lẹ rí tí Dúpẹ́ bá ń ṣe? Ìjọ tí Dúpẹ́ tẹ̀ tí ń jáde, ṣe tẹ̀ rí ni? Ǹjẹ́ ẹ rí kó wọ aṣọ Yorùbá Nation rí? Àti ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ yín kẹ́ rí aṣọ Yorùbá Nation lọ́rùn wọn? Ṣé Wálé Àlè lẹ rí aṣọ Yorùbá Nation lọ́rùn wọn rí? Ẹ má dá mi lóhùn, ẹ má bá mi dé. Àbí Ìjìnlẹ̀ lẹ rí aṣọ Yorùbá Nation lọ́rùn wọn rí? Ẹ ti rí ẹgbẹ́ píṣọ̀ ẹ jáde bí tẹ́ ti rí aṣọ Yorùbá Nation lọ́rùn Dúpẹ́ Onítìrí tó dẹ̀ jáde síta tó ń parọ́ fún yín, ẹni tẹ́ ò rí. Tírú àwa ìbá fẹ́ gbé bàbá Akíntóyè jáde lọ́la báyìí pé, "Bàbá, ẹjọ́ afẹ́ ṣe mítì pẹ̀lú yín," aago mélòó ni bàbá máa béèrè? Gbogbo yín lẹ tún máa rí. Ẹ rí bàbá ní July 1st. Gbogbo ìgbà tí ọmọ ọmọ Adéyẹmọ tá à ń ṣe rally káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo yín lẹ rí. Ìgbà tó lọ attack ọmọ Adéyẹmọ ń gbà yẹn lọ́hùn ní Gúrú Màrájì, gbogbo yín lẹ rí. Because of what? It is because of Yorùbás, pé ìran mi gbẹ́dọ̀ bọ́ kò nínú ìgbèkùn. Ìjọ wo lẹ rí Dúpẹ́ Onítìrí rí? Ìjọ wo? Ìbéèrè ní òkè ní ọjọ́ báyìí Dúpẹ́ Onítìrí wọ aṣọ Yorùbá Nation, ó wọ aṣọ Yorùbá Nation tó náà jáde síta tájọ́ pariwo Yorùbá Nation. Àṣé gbogbo ìgbà yẹ tí wọn ò jẹ́ ká ṣe rally ní Èkó, àṣé Dúpẹ́ Onítìrí mọ̀ ń pa ẹ̀. Àṣé Ìkẹjà ló wà. Oh sorry, Ìkẹjà Amẹ́ríkà, sorry, Ìkẹjà Amẹ́ríkà ni, kì í ṣe Ìkẹjà tó wà, kì í ṣe Ìkẹjà tilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé Ìkẹjà of Lagos wà, Ìkẹjà of America wà, United States of Ìkẹjà in America. Ìkẹjà ti Èkó ọ̀tọ̀ ni. Tán dẹ̀ ń firọ́, tán firọ́, wọ́n firọ́, wọ́n firọ́, wọ́n fi so yín ní wọ́n firọ́, wọ́n fi so yín mọ́lẹ̀ bí ẹran so. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín mọ òtítọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ lọ wá, ẹ lọ bẹ̀rẹ̀ láti gbà tí ò bá jẹ́ bàbá Akíntóyè, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, petition yẹn mi ò ní bá wọn sign, torí mo mọ̀ pé anything tó bá ti ní í ṣe pẹ̀lú Abíọ́lá kò lè ṣe Yorùbá lóore, pẹ̀lú ìtàn tí àwa gbọ́, pẹ̀lú tí àwa náà rí. Ẹ ti gbàgbé ni, torí ògo ọjọ́ ọ̀la, kí ògo ọjọ́ ọ̀la má bàa tẹ Yorùbá lọ́wọ́, l'Abíọ́lá fi dá kọ́kọ́ dúlẹ̀ láti lè má fi ta kókó Tribune, kí Awólọ́wọ̀ má bàa ráyè jíṣẹ́. So ẹ lọ wádìí dáadáa. Bàbá mi Bàkáì àjọ̀nú sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta bàbá mi. Ẹ lọ wádìí dáadáa. Àwa tá a jẹ́ ọmọ Èkìtì lẹ́lẹ́mísẹ́, majority Èkìtì, Ondo State, tẹ́ máa ń sọ̀rọ̀ Abíọ́lá kan máa dúró máa wòran báyìí ni, torí pé àwa mọ̀ pé state yẹ Èkìtì àti Ondo l'Abíọ́lá ṣe líbi jù, torí education wọ́n fi ṣépè fún wa ni, wọ́n fi ṣépè fún Èkìtì ni. Gbára tí tó ti yẹ lérí ẹ ní 83. So nígbà tóbi ní ti dé tọ́tí ní ìyàwó Abíọ́lá ni mò ń ti Kútọ́nù ń bọ̀ ni mo dé kò náná ní mítì, mo ní mítì wo ní ìyàwó Abíọ́lá lónà ló bá ń fẹ́ gẹ̀. Àwọn ní bàbá Èkìtì, ẹ ní sùúrù, àwa ti mọ̀ not know. Mo sọ fún yín, kò sí ìtàn June 12 tán lè pa tí èmi ò lóòótọ́. Àwa débi tí àwọn tí ò Tó jù wá lọ tí wọ́n dé àwa débẹ̀ nínú ìtàn June 12 yẹ o. Tẹ́ bá dé Ìjẹ̀ṣà Tẹ̀dó, Sùúrùlérè, Máṣá, Ṣítà, tó fi dé Ìkẹjà nílé Abíọ́lá gangan gangan, gbogbo Tóyìn Street yẹ délé Fẹlá. Àrẹ́sẹ̀pa wa ni, bẹ́ẹ̀sì wa ni. Àgbọ́ ẹni tó ń jẹ́ Dúpẹ́ Onítìrí ń gbà ẹ̀ mú wá ní níbo lélẹ́yìí ti tú wá. Àwọn oníṣẹ́ mi ò mọ̀ pé ìyàwó Abíọ́lá pọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ṣírí ẹ̀ ń gbà ẹ lọ́n pé wẹ̀ẹ́ àwọn bàbá kan tẹ̀ sọ fún wa ń gbà ẹ pé ẹ ó fẹ́ gbẹ̀san ọkọ ẹ̀ lára àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá ni, láì mọ̀ pé wá ṣe àwa gan, àwa Yorùbá gan níbi ni. Afẹ́fẹ́ ti wá fẹ́ àwa níbi rè. Dúpẹ́ Onítìrí ò níbi rè. Ẹni bá dẹ̀ níbi rè á tètè jára mẹ́sẹ̀ ni, jára mẹ́rin ẹsẹ̀. Ẹni tí ò níbi rè, ọ̀nà àti fàyín dúró sọ́nà kan dàbí ti dà ní wọ́n. Láfi ní kẹ́ padà lẹ́yìn Dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ìnílẹ̀ rí ẹ̀ mọ̀ tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la. Tẹ́ bá ti ń rò lọ́kàn pọ̀ ọjọ́ ọ̀la yín ni Dúpẹ́ Onítìrí ń gbógun tì, kì í ṣe bàbá Akíntóyè, bẹ́ẹ̀ ni kì í ṣe olóyè Ìgbòho ṣá. Ibi tẹ́ ti máa mọ̀ pé ikú ló ń lé sí àwọn bàbá yẹn, ikú, ṣùgbọ́n Ọlọ́run ni ò pa wọ́n. Ikú ló ń lé sí wọn, ṣùgbọ́n Ọlọ́run ni ò ṣe kíni, Ọlọ́run ni ò pa wọ́n. Ẹgbẹ́ àbẹ́ ìdáhùn, eré ikú ló ń lé fún wọn nígbà tó ní pé kí olóyè Ìgbòho kó fi ẹsẹ̀ kan sí Kútọ̀nù, kó fi ẹsẹ̀ kejì sí Nàìjíríà, tí ọmọ ẹ̀kọ́ ẹ̀dẹ̀ sọ pé tán bá ti rí olóyè Ìgbòho kan pa á, ojú wa ọ̀dẹ̀ tí ì là. Ó wá sọ Sunday ọmọ Adéyẹmọ di olè mọ́ yín lọ́wọ́. Ṣé mọ́tò lé ọmọ Adéyẹmọ fẹ́ rà tí ò rí rà ni? Ó sọ bàbá Akíntóyè di amúrọ̀bà mọ́ wa lọ́wọ́, and majority of us dẹ̀ adẹ̀gbà pé lóòótọ́ lódodo àwọn bàbá yẹn ń gbowó, ó lè ní wọ́n, ó lè ní wọ́n, ó lè ṣe eléyìí tí Dúpẹ́ wọn á gbà fún yín nǹkan. Ẹ̀ẹ̀mẹ́yẹ owó tẹ̀ ti dá kò sí nínú àkọọ́lẹ̀ pé bàbá ní ẹni bá nílé ní Ìkẹjà o, ẹni bá nílé ní Ọ̀yọ́, ní Ògùn, afẹ́ fi ṣe ọ́fíìsì, kò sí. Dúpẹ́ Onítìrí ti gbalé lọ́wọ́ onílé tí ò dá padà di bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Ìyẹn pè mí last week, mo ní bàbá kò kàn mí. Ṣèbí akékékékékékéké pé obìnrin irọ́ ló gbé dání, irọ́ ló gbé dání. Lẹ́sọ pé irọ́ ni Akíntóyè slow, òun ò wá slow mọ́. Òkú ọmọ ya yín, ó wá dòkú ọmọ pẹ́. Ẹni kẹ má bàa kábùkù, ẹ wá sá eré lọ, àbùkù wá fi yín lẹ̀, ẹ̀tẹ́lẹ̀ wá bá pàdé níwájú. Orí bẹ́ẹ̀ àbí òrí bẹ́ẹ̀? Ẹ jẹ́ tètè padà sójú ọ̀nà. Bó jẹ́ ìpìlẹ̀ máa fi ran Dúpẹ́ Onítìrí lọ́wọ́, kẹ́ fi ràn lọ́wọ́ pé akóniṣìnà ní ọjọ́ ọ̀la yín ni Dúpẹ́ Onítìrí ń dáná sun lọ́wọ́. Ó yẹ kó yé yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ lẹ gbàgbọ́ pé Amẹ́ríkà ni màmá yín wà. Àṣírí ti tú, àṣẹ Ìkẹjà. Ẹ rí bó ṣe ń kanra bí ejò pé kí náà wà àdírẹ́sì òun fún, ṣé wọ́n fẹ́ pa òun ni? Kí náà wà àdírẹ́sì òun fún? Kí náà fọwọ́ kan ṣe torí pé a fẹ́ ṣe Yorùbá, kí náà wá láìfò òun fún? Ó ti gbàgbé ńgbà tóun lọ gbé ìyàwó bàbá, tóun àrèjì bọ́n ṣe lọ gbé ìyàwó bàbá l'Amẹ́ríkà. Àwọn àṣìṣe yẹ kó rí bẹ́ẹ̀. Àṣé ayé títí wọn náà dọ̀tí, àṣé ayé títí wọn ò ṣeé wò. Yorùbá, ẹ padà lẹ́yìn wọn, ọjọ́ ọ̀la wa náà fi ná mọ́. Ẹ ṣe kí ni? Ẹ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí, kò ní nǹkan kan lọ́wọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ Yorùbá nation la dúró fún, tó bá jẹ́ pé lóòótọ́ orílẹ̀-èdè wa la dúró fún, tó bá jẹ́ pé lóòótọ́ orílẹ̀-èdè Nàìjíríà ti ń sun kíkan yìí, ó ti sú wa, a fẹ́ padà sí orílẹ̀-èdè títí wa ìgbàanì, orísun wa tó sun dídùn fún àwọn kan, àwọn tó mú dúdú yẹn tán wá ń fara ní ọmọ Yorùbá lóde òní. A gbọ́dọ̀ padà sọ́dọ̀ bàbá Akíntóyè.
Àtolóyè Ìgbòho, àwọn lọ́lọ́run kó iṣẹ́ yẹn lé lọ́wọ́. Bàbá mi Kọ́lá Adam, you are welcome. Àwọn lọ́lọ́run kó iṣẹ́ yẹn lé lọ́wọ́. Màmá mi lọ́ra, àwọn ni o, àwọn lọ́lọ́run kó iṣẹ́ yẹn lé lọ́wọ́. Animant adára fún yín, ìyá mi, torí ẹni tó mọ̀nà òní ṣáájú ọ̀nà. Ẹni tí ò bá mọ̀nà tó bá ṣáájú ọ̀nà. Ní àná, mo fẹ́ lọ síbì kan, mo bá dárúkọ ọbẹ̀ gbà, ọlọ́kadà, kò sí problem. Odidi one hour la fi ṣí ọ̀nà. Àṣé òun gan ò mọ̀nà. Yorùbá dẹ̀ sọ wípé ẹni tí ò bá mọ̀nà máa ń béèrè ọ̀nà ni, pé a béèrè ọ̀nà kì í ṣìnà. More than one hour la fi rógbó lọ, ká tó pàdé àwọn èèyàn lọ́nà pé ẹjọ́ ibi bàbá lọ́la, ẹ máa padà junction kìíní, junction kejì, junction kẹta. Dúpẹ́ Onítìrí ò mọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, tẹ́ ẹ bá tètè padà, àdúgbò bí tẹ́ ń gbé, wọ́n á sọ yín lókùúta pa ni, torí pé ẹ lọ́wọ́ ń bẹ̀. Ṣé rí, ẹ bá jẹ́ kí àwọn oníyàwó jìyà jẹ́jẹ́, kẹ́mi yẹn máa lọ bá wọn lọ́pọ̀ sí i. Ẹ jẹ́ kí Dúpẹ́ Onítìrí ó ru ìyà ẹ̀ fún ara ẹ̀. Ẹ jẹ́ kí Ayọ̀ Brown ó ru ìyà yẹn fún ara ẹ̀. Ẹ jẹ́ kí Olórí Rónkẹ́ kò lọ títí kó ru ìyà yẹn fún ara ẹ̀. Ẹ jẹ́ kí Fúnkẹ́ Bello ó ru ìyà yẹn fún ara ẹ̀. Ẹ jẹ́ kí Florence Àjàkáyé kó ru ìyà yẹn lójú dọ́sìnì fún ara ẹ̀. Àti black goat ni o, àti red goat ni o, ṣé ń gbọ́ mi? Àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni o, àti Jẹ̀lílì ọmọ yàrá ni o. Ẹ jẹ́ kán jìyà yẹn fún ara wọn pẹ̀lú ìjìnlẹ̀, kẹ́yìn má bàa jẹ̀yà lé pọ̀nmọ́pọ́nmọ́ ètè. Ká tètè ká dojúkọ ọ̀nà. Ṣe rí ńgbà tẹ́ bá ọ̀nà tẹ́ lè fi pa wọ́n tí ńgbà tẹ́yìn bá ti kú lọ́dọ̀ wọn, tẹ́ ti mọ̀ pé irọ́ ló ń pa, tẹ́ tó bá ń kígbe lẹ́nìí, tẹ́ ẹ wo bẹ̀ mọ́ oníyangí ni ọmọ bá tèmi jẹ́ mọ́, ojú ti là. Tá a focus attention wa lérí ìpinnu tí Ọlọ́run là tó gbé lé àwọn bàbá yẹn lọ́wọ́, bàbá Professor Banji Akíntóyè àti olóyè Chief Sunday Igboho, tádàrá ń tẹ̀lé wọn lẹ́yìn bí a ti bẹ̀rẹ̀ tí à ń gbayì káàkiri gbogbo àgbáyé. Bọ́dà mi kan sọ̀rọ̀ lánàá nígbà tèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀, ó ní nǹkan ṣe wá o, a dẹ̀ ti break record o. Ó ní ní United Nations tá máa ń ṣe meeting lọ́wọ́, ó ní security tó wà ń bẹ̀ ó máa ń pọ̀ gan-an, torí àwọn president gbogbo ìlú ló máa wà ń bẹ̀. Ó ní but Yorùbá break that protocol. Kíní tó máa ń fò lókè yẹ, ó ní ní Yorùbá fly ẹ̀ tán fi rí flag wa. Dúpẹ́ Onítìrí ò tí kò tí dàrú dúró dílẹ̀ sí lásán wa ń gbà yẹn lọ. Ẹ wá wo àṣeyọrí àwọn ìgbésẹ̀ tá a gbé, tá à ń gbé, kí Dúpẹ́ Onítìrí tó wọ àárín wa. Ẹ wo àwọn ìgbésẹ̀ tá à ń gbé kó tó wọ àárín wa. Ẹ wá wo ìgbà tó wọ àárín wa tán. Ẹ wá wo ìgbà tó wọ àárín wa tán. Ṣé à ń tẹ̀síwájú ni àbá dúró lójú kan bí omi adágún? Ṣé lóòótọ́ lódodo là ń ṣiṣẹ́ orílẹ̀-èdè wa? Ìmọ̀ràn mi fún ẹ̀yin tẹ́ tó wà nílé, ìmọ̀ràn fún ẹ̀yin tẹ́ wà nílé, fún àwa tá a wà nílé, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wa torí pé à ń torí ọjà ajá ọjà níta ní jà lẹ́yìn kò lé òun. Fún àwa tá a wà nílé, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wa torí kó dàbí à ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ ọkú. Ó ní wọ́n jẹ́ kó lọ sórí ààtàn lọ́jẹ̀, àṣà dẹ̀ ti dúró sórí àtàndé láti gbé. Kò sí ọ̀nà lọ́dọ̀ Dúpẹ́ o. Tó bá jẹ́ pé lóòótọ́ ìyà tí Nàìjíríà fi ń jẹ wá kò bá wa lára mu, èmi gẹ́gẹ́ bí ẹnìkan báyìí kò bá mi lára mu. Àìmọye ọ̀dọ́ tí Nàìjíríà ti sọ di òfo. Nàìjíríà ló sọ ọmọ 45 years tó ìwà lọ́dà bàbá àti ìyá, tó jẹ́ pé àwọn ló ṣì ń fún lóúnjẹ. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo orílẹ̀-èdè tá à ń gbé yìí, ìpọ́njú yìí ti pọ̀ jù, ìjínigbé. Ṣèbí àná ni mo ṣe sọ̀rọ̀ pé wọ́n náà jí ṣíàmà Party kan gbé lẹ́kìtì, wọ́n ti tún jí mi gbé. Láyé àtijọ́, edìyẹ, ewúrẹ́ náà ń jí gbé, ṣùgbọ́n nísìnyí Fúlàní ti ń jí àwọn ènìyàn gbé mọ̀nàkà ẹ̀. Tó bá tẹ̀ jẹ́ pé àwọn tó ń ba ayé wa jẹ́ náà bá wa ń palẹ̀ wọn mọ́, ìbá mà dáa. Àwọn tó wà lókè tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá ò jẹ wọ́n lógún, tàpó wọn iná ni. Tó bá jẹ́ òun làwọn Fúlàní ń bá wa palẹ̀ mọ́, èmi á máa lù wọ́n lọ́gọ ẹnu ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé orílẹ̀-èdè wa ó jẹ wá lógún lóòótọ́, ẹ já padà sọ́dọ̀ àwọn tó mọ̀nà, àwọn tó ń sọ pé lójoojúmọ́ pé kò ní í dáa kí ẹ̀jẹ̀ ọmọ Yorùbá ó tó ṣàn lẹ̀ mọ́, pé èyí tí ọmọ Yorùbá tán fi ẹ̀mí ọmọ Yorùbá rúbọ ó tó gẹ́. Irú àwọn yẹn ló yẹ ká padà sọ́dọ̀ wọn. Tẹ́ni kò wù wọ́n o, kò wù wọ́n, kò wù wọ́n rárá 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 rárá. Tẹ́ bá dẹ̀rọ ìgbà tí Dúpẹ́ Onítìrí wá sáàrin wa ló di ká máa pa wá, ká máa pa àwọn èèyàn wa nínú rally, torí agenda tí Dúpẹ́ Onítìrí gbé jáde síta, agenda ikú ni. Kò mọ̀nà. Tẹ́ bá gbọ́n tó sọ lánàá nínú ìjìnlẹ̀, ẹni tó lóun ti gba pépà tó ní àti délé ìlérí, ó tún sọ fáwọn tó ń tẹ̀lé lẹ́yìn pé iṣẹ́ sì wà lọ́wọ́ wọn láti ṣe, iṣẹ́ sì pọ̀, iṣẹ́ sì pọ̀ lọ́wọ́ wọn láti ṣe. Bí Dúpẹ́ ṣe ń sọ̀rọ̀ ló fi ń di ara rẹ̀ mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn òun lèmi fi máa ń sọ wípé ẹnikẹ́ni tó bá sọ wípé òun dúró fún orílẹ̀-èdè Yorùbá, èmi ò, mi ò jáde fún olóyè Ìgbòho, mi ò jáde fún bàbá Akíntóyè, ẹ ti mọ̀ pé irú àwọn bẹ́ẹ̀ ọ̀tá wa ni wọ́n. Kí bàbá Akíntóyè tó jáde síta, kí ló dé táwọn ò jáde síta ká máa pariwo Yorùbá nation? Gbogbo wa sọ wípé ìlú yìí ò dáa ni, ìlú yìí ò dáa ni. Kò sẹ́ni tó gbójúgbóyà nínú wa láti jáde síta, nobody. Ṣùgbọ́n àwọn bàbá yẹn wọ́n jáde, wọ́n jáde síta. Àwọn ló jáde síta pé Yorùbá nation, àkókò rèé fún ìran Yorùbá láti lọ. Kéènìyàn kan wá sọ pé ẹ èmi ò jáde, èmi ò jáde fún olóyè Ìgbòho, mi ò jáde fún bàbá Akíntóyè, mi Yorùbá nation ni mo jáde fún, orílẹ̀-èdè mi mo jáde fún. Alágàbàgebè ni wọ́n, olè ni wọ́n, tẹ́ bá lórí ọ̀fẹ́ sọ wọ́n lókùúta pa. Kò gbóná kò tútù ni wọ́n. Ta ló ń tẹ̀lé? Majority of them ló ti dá group lẹ̀, tó ti fi group gbówó lọ lọ́wọ́ àwọn ènìyàn. Ẹ̀ẹ̀mẹyẹ ọjà tó ti fi adélé tà ni. Wọn adarúkọ lẹ̀ ńgbà tá a la fẹ́ ṣe rally, tá a ṣe rally ọ̀wọ́n, ẹ̀ẹ̀mẹyẹ owó tí sójà kó dìbò ti gbà ni. Òun wá ní pẹ́pẹ́ owó tí Dúpẹ́ Onítìrí wá tó wà lọ́wọ́ Dúpẹ́ Onítìrí yẹn ló fẹ́ gbé lọ, ẹ má jọ gbé lọ. Èyí tó wà lọ́wọ́ òun gangan kò sọ̀rọ̀ ńpa ẹ̀ mọ́. Owó tó ń gbà gangan kò sọ̀rọ̀ ńpa ẹ̀. Yorùbá, àkókò rèé fún èmi àti ẹ̀yin láti tú ẹrù wa dè, láti tú ìrònú wa ṣe. Àkókò rèé o láti tú ẹrù wa dè, láti tú ìrònú wa ṣe. Àkókò rèé láti dìde bí ọmọ akọ, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa lóòótọ́ lè má mọ̀nà, torí pé kò sẹ́ni tó gba àdúgbò rí nínú wa. Ó jẹ́ ó rọrùn fún Dúpẹ́ Onítìrí láti ṣe ọ̀pọ̀lọpọ̀ wa lọ́nà. Ṣùgbọ́n lẹ́nìí a ti wá dánlé ọkọ méjì wò, bí àṣà táwọn bàbá wa máa ń dáńgbà yẹn lọ́hùn àtàwọn ìyá wa, wọ́n ní bóbìnrin ò bá dánlé ọkọ méjì wò kò ní mú ilé tó sàn. Àti wá dánlé ọkọ méjì wò, àti wọ́n á mọ ilé tó dúró lójú ọ̀nà àti ilé tí ò sí lójú ọ̀nà. Àti dán bàbá Akíntóyè àtolóyè Ìgbòho wò, àti rí pé ìjọba wọn tù wá lára, ó rọ̀ wá lọ́rùn. Àpẹẹrẹ rere ń bẹ, ìdánilójú ń bẹ pé wọ́n ó kó wa dé èbúté yíyanjú, èbúté ìṣelógo, èbúté ayọ̀, èbúté àṣeyọrí. Adẹ̀ tí wá dọ̀dọ̀ Dúpẹ́ Onítìrí wò pé a tá a bá ń tẹ̀lé ọmọbìnrin yẹn lọ, èbúté ìparun ni o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí ó máa fẹ̀wọ̀n jura, tí ó sọ ẹ̀wọ̀n dílé ní ọ̀pọ̀ jù, torí oko ẹ̀wọ̀n ló ń ro fún wa, oko ìpọ́njú, oko òṣì, oko ìdààmú.
Oko ìpayín keke ló ń bẹ lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí. Káwá dìde, káwá sọ wípé oko ìparun la fẹ́ lọ. Ṣé ó ṣeé ṣe? Ṣé èèyàn máa ń jẹ̀yà lé pọ̀nmọ́pọ̀nmọ́ ètè? Ẹ padà lẹ́yìn ẹ̀, ká U-turn, ká padà síbi tí solution wà, níbi tí solution ọwọ́ àwọn tọ́lọ́run fi solution sí, tọ́lọ́run ní kankan máa tó, ẹ máa tó. Mo ti sọ fún yín pé ó wà ní ipa Ọlọ́run láti dá ohun gbogbo ní ọjọ́ kan hì. Ayé ni, ilẹ̀ ni, omi ni, gbogbo ohun tó dàpọ̀ ní, ẹyẹ ni, ẹranko ni, ó wà ní ipa rẹ̀ Olódùmarè láti dá gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan hì. Ṣùgbọ́n Ọlọ́run ń tó, ó ń tó, ó ń tó lẹ́sẹẹsẹ. Kì í ṣe ẹni tó kàn déédéé tó ní adélé ni o, adélé máa jáde o, ó yá, ẹni bá ní mọ́tò kó gbé mọ́tò lẹ̀, ẹni bá nílé kó gbélé lẹ̀, àwọn adélé wa máa jáde. Ìjọ́ tó ti ń pariwo adélé, ẹ̀ rí kankan, wọn ní ètò. Wọ́n dẹ̀ sọ fún yín pé àwọn ní blue print, wọ́n ní yellow print. Òye òde yí ọ̀pọ̀lọpọ̀ nínú yín pé mà, well done, ẹ kú iṣẹ́ náà mà. Ṣe rí blueprint yẹn mà, kọ́kọ́rọ́ ni blueprint tó wà lọ́wọ́ yẹn, kọ́kọ́rọ́ ni tẹ́ fi ju bàbá Akíntóyè lọ, kọ́kọ́rọ́ ni. Kọ́kọ́rọ́ ni tẹ́ fi ju olóyè Chief Sunday Ọmọdéyẹmọ lọ ní blueprint tó wà lọ́wọ́ yín, ìwé tẹ́ gbà ní United Nations yẹn. Àwa tá à ń tẹ̀lé yín lẹ́yìn, bí gbogbo yín ṣe ponú tó, kò sẹ́ni tó lè sọ pé mà, àwa tá à ń tẹ̀lé yín lẹ́yìn, ẹ fún wa lórí ọ̀fẹ́. Ẹ fún wa lórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ náà ni wípé ẹ kàdára bá wa ṣe photocopy ẹ̀, kẹgbẹ́lé wa lọ́wọ́, káwa máa pè káàkiri, ká kọrúkọ ìyá Dúpẹ́ Onítìrí sí abẹ́ ẹ. Rí i pé àwọn bàbá Akíntóyè àtolóyè Ìgbòho, wọn á keep quiet torí pé jókà ti wà lọ́wọ́ yín. Àtẹ̀mí àtẹ̀yìn, ẹnu ní Dúpẹ́ Onítìrí fi sọ pé òun ti ní blueprint lọ́wọ́, òun ti gbàwé lọ́wọ́ United Nations tí ẹ̀yin gan ò fojú rí, tẹ̀dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. Bí kí bàbá Èkìtì máa sọ fún yín pé mo ṣẹ̀ ra mọ́tò 800 million lánàá ni, kẹ́ẹ̀dẹ̀ gbàgbọ́ pé ilé tí mò ń gbé 2.4 trillion ni mo kọ́. Yorùbá ní pé ìrínisí nìsọni lọ́jọ́, ìsúnmọ́ni là ń mọ̀ sí ẹni, ìsúnmọ́ni là ń mọ̀ sí ẹni. Ntí Dúpẹ́ Onítìrí ò jẹ́, ó lóun jẹ fún àwa ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn, kò sí kankan nínú yín tó lè sọ pé mà, that blueprint, ẹ má mọ original ẹ̀ ńlẹ̀, ẹjọ́ wà lọ́wọ́ yín, photocopy ẹ̀, photocopy ẹ̀ lé wa lọ́wọ́. Ìwé tán tẹ̀ tán kọ, tán fi tán kọ òmìnira 2022 lé lórí, tán kọ àdírẹ́sì rọ́kan lé lórí, òun náà lọ fi hàn ní àgọ́ ọlọ́pàá ní Ìbàdàn. Tọ́lọ́pàá ní ok, ẹ àmì ò sáà jalè. Ó ìwà lẹ́wọ̀n dì sí yìí o, ó di September kó tún dúbó, kó tún fojú kàn ta nígbà tó bá ń kó wọn lọ ilé ẹjọ́. Méjì ti kú nú wọn, according bá ṣe gbọ́. Wọ́n dẹ̀ sọ fáwọn yẹn pé satellite United Nations ó ń tẹ̀lé wọn lọ sí Amúlùdùn FM. Òye òde yé wọn náà pé satellite United Nations, ṣé ojú ọ̀run náà kó sí ni? Ṣé wọ́n ti fún wọn ní bóyá wáyà kan tó wà lára wọn ni tí tó connect mọ́ satellite ti United Nations, tó fi jẹ́ pé gbogbo ibi tó bá ń lọ, satellite yìí á máa tẹ̀lé wọn lọ, á máa monitor wọn lọ, àbí ṣé wọ́n ti fún wọn ní wáyà yẹn? Ṣé code yẹn ti wà lọ́wọ́ wọn? Ìwé ìdánilẹ́rìí, wọ́n tún sọ fún wa wọ́n pé ẹ máa lọ, tá n bá bí security Nàìjíríà dá, tó bá fọwọ́ kàn yín, international security ló máa wá gbé yín. Ẹ ṣàgbọ́ ìyá tó sọ pé ICI ń bọ̀ wá gbé mi. Wọ́n ṣe ń parọ́ tàn yàn nìyẹn. Òye gbogbo yín ò dẹ̀ sí látijọ́ yìí pé Dúpẹ́ Onítìrí ń fẹ́ ẹnu ló fi ń ya ẹran sí ọbẹ̀ fún yín.
Àwọn bàbá wa wọ́n ní agada ọwọ́ ó dùn ún ṣánkó, ẹnu dùn ún rò fọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ́ ń fẹ́ ìgbàlà, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ́ ń fẹ́ ìyè àìnípẹ̀kun, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ́ fẹ́ kí ọkàn Yorùbá ó balẹ̀, ẹ padà sọ́dọ̀ bàbá Akíntóyè àtolóyè Chief Sunday Igboho. Tẹ́ bá sì wà lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí, irọ́ ni. Kí ló pin irọ́? Ìkorò. Ìbẹ̀rẹ̀ irọ́ a máa dùn, ṣùgbọ́n òpin ẹ̀ ń kọ́, ìkorò ni. Ìgbé ayé ẹni tó ń parọ́ dàbí ẹni tó ń jẹ àsálà ni, tínú ẹ̀ ń dùn. Ẹni tó ń jẹ àsálà tínú ẹ̀ ń dùn. Ẹ bá mi mẹ́yọ kan sí wá, ẹ bá mi mẹ́yọ kan sí wá, ẹ bá mi mẹ́yọ kan sí wá. Nígbà tó jẹ àsálà tó jẹ́ dórí mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, ló wá ní ìwọ ọmọ ẹ lọ bá mi bu omi wá. Ó gbómi sẹ́nu ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ìgbẹ̀yìn àsálà máa ń korò ni. Ìgbẹ̀yìn àsálà ó máa ń korò. Ẹ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí, ìkorò ló gbé dání. Ìnira. Tẹ́ bá gbọ́ imported original ìnira, ọwọ́ Dúpẹ́ Onítìrí ló wà. Ẹni tí ò fi òtítọ́ bá yín lò, ẹni tí ò fi òtítọ́ bá yín lò, ẹni tó jẹ́ pé irọ́ ló ń pa fún yín lójoojúmọ́, tí ò fi òtítọ́ bá yín lò. Bàbá mi, bàbá Confam International, God bless you, bàbá mi. Àwọn ọmọ ọkọ Oòduà tí ò fi òtítọ́ bá yín lò, tó sọ fún yín pé òun wà l'Amẹ́ríkà, tó jẹ́ pé Ìkẹjà ń tíá ń bẹ́ẹ̀ ló wà, tó sọ fún yín pé òun ti gba ìwé láti ọ̀dọ̀ United Nations, táwọn ìyá kan dẹ̀ sọ fún wọn pé àwọn ní ọmọ tó ń ṣiṣẹ́ ní United Nations o. Màmá yẹn ní òun o, tó orúkọ òun lòun fi lè dá agbolé ilé òun mọ̀ tó ń bá wá sékìtì o. Bàbá yẹn dárúkọ ìlú ẹ̀ lẹ́kìtì mi báyìí, mi ò ní dárúkọ. Ó ti lò more than 60 years l'Amẹ́ríkà, pé gbogbo àwọn ọmọ pátápátá ọ̀hún ni òyìnbó ló tún fẹ́. Bàbá yẹn ṣó píkṣọ àwọn ọmọ ẹ̀ fún mi, pé àwọn eléyìí, táwọn eléyìí bá sọ pé àwọn ń ṣe Áfíríkà, wọn lè mọ̀, torí gbogbo wọn náà pọ́n fún òbí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀ ni. Pé òun ní kó lọ check ibẹ̀, pé ó sọ pé irọ́ ni, kò sí fáìlì kankan tó wà ní United Nations tó jẹ́ pé Dúpẹ́ Onítìrí ni, pé no. Gbogbo ẹ̀ la jáde síta tá a sọ fún yín. Ṣùgbọ́n tó bá ti jáde síta, tó mú ètè tòkè tó là mọ́ tìsàlẹ̀ gbò, ẹ̀rọ máa inú yín á máa dùn, best mommy. Ó dẹ̀ ń kó yín lọ sínú ìparun. Ó ń dọ́gbọ́n gba ìlérí Ọlọ́run dànù lọ́wọ́ yín. Ó ń di ọgbọ́n ló fi ń gba ìlérí Ọlọ́run dànù lọ́wọ́ yín, tí gbogbo yín dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. Ènìyàn ń ṣe ìkorò lọ́wọ́, lóun fẹ́ fún yín ní ìkorò jẹ, inú yín tún dùn. Ó gbé ìkorò dání, ẹ sì ń jẹ ìkorò kan lọ́wọ́, ẹ ń banújẹ́. Àwọn kan wá dé pé ọ̀nà ìkorò tẹ́ ń jẹ yìí a máa domi ẹ̀nù, ọ̀nà tèrè tẹ́yìn náà máa fi rí ayé gbé, tẹ́ máa fi rí adùn jẹ. Èèyàn kan wá náà, ẹ má dá wọn lóhùn. Òun wá gbómi ìkorò tó tún pọ̀ ju ti ìkorò eléyìí tẹ̀ ń jẹ lọ lọ́wọ́. Ẹ wá ní náà eléyìí máa tètè jiná. Ìkorò ní Dúpẹ́ Onítìrí ń kóná mọ́ fún yín o, gbogbo ọmọ Yorùbá. Tí abiyamọ máa gbọ́mọlẹ̀ tó máa gbé.